Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Onílé, kí ló tún ṣe network ẹ lónìí? Onílé.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni, kò tún yé mi báyìí, kò yé mi sá.
Kí ló ṣe network?
Ṣé ti ń gbọ́ mi báyìí sá?
Wọ́n ti ń gbọ́ ẹ.
Kò tún yé mi, wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. So Mr. Muyiwa, please, you need to come out. We are one family. Nǹkan táwọn host yìí ń fara gbà ó kọjá nǹkan tẹ́yìn rọra fara gbà lẹ́nu ìwọ̀nba ìṣẹ́jú mélòó yẹn lọ o. Please, you need to come out and talk to us. We are your family as well. So please, you need to come out. Ìyẹn bẹ́ẹ̀, be renewed àti wọ́n mọ mi ṣé Rehoboth àbí kí lorúkọ wọn. Gbogbo ìgbà tẹ́ bá nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, gbogbo ìgbà táyé bá ń bà yín jẹ́ lẹ́yìn, àwọn ènìyàn rere, àwọn áńgẹ́lì ọ̀run á máa tún yín ṣe. Ibi tẹ́ wà lánàá, gbogbo bí wọ́n ṣe bá ṣe olórí ẹbí lọ́tún lọ́sì, tẹ́ dúró tán ní comment section, even àwọn tí mi ò mọ̀ rí tí ò ń ṣe fans olórí ẹbí tán wà ní panelist gan, wọ́n support olórí ẹbí, wọ́n ń sọ gbogbo bí everything ṣe ń lọ. Be renewed, àbùkù kan ò ní bá yín lágbára Ọlọ́run. Gbogbo ìgbà téèyàn bá dìde against yín ní ọ̀nà 7, wọ́n á sá kàbàkàbà ní ọ̀nà 21 lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àti Rehoboth, thank you so much, God bless you. I saw it all.
Thank you.
Ẹ ṣé gidi gan, thank you.
Irọ́, mi ò mọ.
Ah.
Thank you very much.
Ẹ má jẹ́ ká sọ ẹ à ní ìdá ti sọ àti ṣàdúrà fún wọn, so ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀.
All right.
Yes sir.
Hello?
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo kò fẹ́ sáré dá sọ̀rọ̀ ni. Uncle Muyiwa, mo understand yín and torí abroad lẹ́wà, owó tí wọ́n sọ pé kẹ́ wá ṣe accountability is a chicken thing to me o, but to others. So kò lè jẹ́ pé torí owó ilẹ̀ máa fi ba ilé ìṣe jẹ́. But Uncle Lati, mo kàn fẹ́ bí ní nǹkan kan ni. Ṣé ó ní another format wọ́n fi lè ṣe accountability yẹn without coming online?
Ẹ tó bá pe òsì kan, pè kan nu òsì.
Ah, eh.
Kan ṣe owó jẹ́ kọfí ni, kó jẹ́ ẹnìkan ni kan pè yín á wá fún wa lọ update, á fún gbogbo public mọ́ lọ update.
Ah, Uncle Muyiwa, ẹ ṣe yẹn torí èmi ń put yín into my own position ni. Tírú tó ṣẹlẹ̀ sí yẹn bá ṣẹlẹ̀ sí mi náà, I won't come out again. I can't just stand the heat. So ẹ ṣe the necessary kínní, owó yìí owó public ni, ẹ pe anybody tó wà tẹ wà comfortable with, torí in life, transparency and accountability is the key láti jẹ́ pé kọ́wọn èèyàn kan ní trust in you. Ẹ lè má wá sórí
Mọ́mí Tára o, ẹ tí ẹ mọ nǹkan tí mò ń sọ ni, nígbà tọ́rọ̀ tí ẹ rí báyìí tí gbogbo àwọn public ń bínú, ṣe bí bọ̀dà Múyìwá yìí ló yẹ kó jáde kó wá sọ̀rọ̀ tútù fún gbogbo ọ̀rọ̀ tó máa fún wa ní hope, ọ̀rọ̀ tó máa fún wa ní ìlọsíwájú wípé òkè, ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ó ti rí báyìí, ó ti rí báyìí o, ẹ já ṣe báyìí o, ẹ já ṣe báyìí. Olúwẹ̀ gbogbo mùrá èèyàn tó pa ìkò nípa mùrá mọ́yàn lára. Wọn ò jáde wá sọ̀rọ̀ dúndùn, wọ́n dẹ̀ dákẹ́, wọ́n wá ń sọ dìjà. Ìgbà yẹn náà wá ń sọ dìjà, wọ́n wá fẹ́ da gbogbo ẹ̀ sí rough. Ah.
A lot of ẹ rí pé kò sí tí wọ́n fi owó yẹn ṣe ju tí wọ́n sọ pé wọ́n fi ṣe lọ, but tẹ́ ẹ̀ bá lè wá síwájú public, ẹ lọ bá anybody tẹ́ wà comfortable with, torí I won't come back. To be realistic, mi ì lè sọ ẹlòmíì, but I won't come back. But Mr. Muyiwa, for your dignity, for the sake of pé kí everything lè lọ smoothly, ládẹ̀ tuntun fi encourage ọmọ èèyàn láti dá owó, ẹ lọ sí ọ̀dọ̀ anybody tẹ́ bá mọ̀ pé ẹ wà comfortable with láti ṣe account of the public money. Thank you, sir.
Ẹ ṣé.
Bye.
Bye. Látijọ́ ọjọ́ ẹ̀ẹ́dẹ̀ mú gbogbo ẹ̀ dá sí rough. Olú, Olú o.
Hello, Bella.
Yẹ.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ ta kú weekend, sir.
Please, everybody, let's power tap. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, everybody. Thank you.
Ẹ jọ̀ọ́ sà, ojú tẹ́ ẹ gbé wọlé láàárọ̀ yìí
Kò ń ṣojú tó tí mo mọ̀ pé kò ń ṣojú tẹ́ tó gbogbo àwa tá a wà ní under yín lọ́rùn. Onílé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàárọ̀ o. Ẹ jọ̀ọ́.
Ẹ káàsán mà.
Wọ́n ní à ń kí aláṣetì o, aláṣeyọrí la máa ń kí. Nídìí justice of Mohbad yìí, ẹ ti gbìyànjú gan, ojú òde ní tì í lórúkọ Jésù. Ẹ ní ṣàṣetì o tọmọtọmọ. Ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ ẹ wóru man tó pè wọlé yẹn, mi ò ní lo abuse word fún wọn. Àmọ́ bíi tí màá yẹn ti wá tẹ bá lẹ̀ ṣe mọ́lẹ̀ ní, ah, ayé ò ní yọ̀ yín o, ayé ò ní yọ̀ yín. Ẹ ti fi a lot of things sínú ẹ̀. Òótọ́ ẹ ti rù, kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, justice of Mohbad ó gba Bible lọ́wọ́ mi, ó gba àdúrà ní ọwọ́ mi, tí mo sọ fọ́kọ mi pé àjọ máa jà tán ní sẹ̀. Ẹ jọ̀ọ́, mi ì ní fẹ́ kẹ́ sún sẹ́yìn. Ayé ò ní pè ní aláṣetì. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Brahamu ìwà tẹ̀yìn rí fàásì yìí, ẹlẹ́ran gbogbo wa gẹ́gẹ́ bí kọ́là yẹn ṣe sọ, wọn ò ní fẹ́ jáde lóòótọ́, ṣùgbọ́n láàárín yín, lẹ́yìn tẹ́ mọ̀ wípé èdè yín yéra nínú àwọn tẹ́jọ́ ń jà, tẹ́ jẹ́ panel àbí tẹ́ jẹ́ host yìí, ẹ jọ̀ọ́, bó ṣe méjì mẹ́ta lẹ bá lè confide nínú wọn, ẹ pera yín. Gbogbo ẹni tó bá lóyún ìjà, kó lọ bí oyún ìjà ẹ̀. Ìjà ò sínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ wọ ọmọ tán náà mú yìí, ó ti bú bàbá Mohbad, ní kó lọ yan ọmọ ẹ̀ jẹ. Èmi rí kíní ìbí opportunity fún gbogbo àwa tá à ń jà fún justice for Mohbad láti gbárùkù ti case tó ṣẹlẹ̀ yìí. Ẹ má ẹ̀ka wo ibi tí wọ́n ti mú ọmọ yẹn, ẹ má ẹ̀ka wo ẹni tó tán chat pẹ̀lú. Ẹ ká gbárùkù ti ra irú Daddy York yẹn, àbúrò yín lẹ máa ń pè ó sì mọ́wọ́ yín. Ẹ bára yín sọ̀rọ̀, kẹ́ bá santisu sọ̀rọ̀ bó ṣe máa take up case, because mo rí kíní yìí bí opportunity sà. Mi ò dẹ̀ ní fẹ́ ká lose ẹ̀, because to me, opportunity ńlá ni sà. Ẹ gbárùkù tira yín, ẹ ká lọ bí oyún ìjà tá a bá ní, ká lọ bí sẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, bọ́dà láti ẹ ní ṣàṣetì o. Ẹ ti náwó, ẹ ti nára. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin gan bẹ ṣe ń ṣàdúrà tẹ́lẹ̀ kọ́lẹ̀ ṣe ń ṣàdúrà mọ́. Ẹ ń sọ lẹ́ẹ̀kan pé bẹ́ẹ̀ ṣe máa ń sùn kọ́lẹ̀ ṣe ń sùn mọ́ sí, pé ẹ ní sound sleep mọ́. Kò sẹ́ni tó mo ń bá yín sọ̀rọ̀ ní Dallas nísìn yìí, aago 7 ò tí lù, àtàgò 4 ni mo ti jí. Mo kàn lọ tọ̀ ni, mi ò dẹ̀ rọrùn sùn, mo dẹ̀ lọ, mi ò pray, mo dẹ̀ lọ sórí TikTok straight. Kẹ́lẹ́ pé gbogbo wa ní kíní yìí fún ní problem. Ẹ jọ̀ọ́ sà, ẹ ní ṣàṣetì tọmọ.
All right.
God bless you.
Ẹ ṣé. Hello.
Hello, láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yẹn, mo jẹ́ kí gbogbo ilé àti gbogbo àwọn tó wọ́n dúró sídìí òótọ́. Mo gbàdúrà wípé a ní ṣe àṣetì lágbára Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ, tí bàbá bá wà ní orí show yìí, tí wọ́n bá ní opportunity àti máa gbọ́, tàbí Mr. Muyiwa, tàbí gbogbo àwọn tó ń kọ́ wọn bọ̀dí, tí wọ́n ń fi justice for Mohbad, tí wọ́n fi ń jà, tí wọ́n fi ń gbókùn wípé èmi ni mo lágbára jù, èmi ni mo lẹ́nu jù, èmi ni mo fẹ́ káwọn èèyàn máa gbọ́ tí wọ́n mo fẹ́ kọ́ máa gbọ́. The first time tí wọ́n máa ṣe interview fún bàbá, ṣé alẹ́ ìjọ, ṣé ìjọ tí wọ́n sin Mohbad ní àbíjọ́ kejì, bí bàbá ṣe rí róṣóróṣó, èmi yìí láti ilẹ̀ mi ò fìgbà kankan bú bàbá, torí picture bí mo ṣe rí bàbá ẹ̀ gẹ́lẹ́ nínú living room wọn tí wọ́n interview wọn, mo ní, ah, wọ́n ti fún bàbá ẹ̀ gbẹ, wípé ẹni tí wọn ò bá fún gbẹ, kò sí bí ọmọ ẹ ṣe máa jẹ́ olówó tó máa jẹ́ olókìkí tó. Ó ṣe kò ṣe ẹ, bóyá ìgbà tí Mohbad kú ló tó blow dáadáa, bóyá ó ṣe, but at least Mohbad ò kì í ṣe lébi tó kó tó kú. Mohbad wà influential. Bí mo ṣe rí bàbá yìí tó ro róṣóróṣó ní sùtúrú mẹ́mo níyà, wọ́n ti fún bàbá yìí gbẹ. Mo wá fẹ́ kó máa yé Mr. Muyiwa lé ní wípé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe fún wọn, bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, tí wọn tó jẹ́ wípé gbogbo bí wọ́n ṣe ń gbé wípé kí wọ́n rí justice fún wọn, nǹkan the same thing náà ni Mr. Muyiwa ṣe fún public tí wọ́n bá mọ̀. Bàbá Mohbad, the same thing tí wọ́n ṣe fún yín, tí àwọn family Wùnmí tí wọ́n ṣe fún yín, tí wọ́n fún yín gbẹ nínú ilé ọmọ yín, the same thing lẹ́yìn náà ṣe fún public báyìí. Tó ẹ ti ń jẹ́ kó yé public wípé báwo ni tí wọ́n ṣe jẹ́, ẹ ti ń jẹ́ kó yé public wípé kí ni wọ́n fẹ́ ṣe. Gbogbo body language yín níjọ́ ẹ̀ fine, tẹ́ ẹ̀ sọ pé à, ẹ̀yin gan tiẹ̀ kú ti padà sí di iṣẹ́ kápẹ́ńtà yín, kò sóyún tó ní kẹ́ má padà. Mr. Muyiwa àti bàbá Mohbad, mo fẹ́ kó yé yín wípé owó tí àwọn èèyàn dá yìí, gbogbo kò ń ṣe aláwọ̀ dúdú nìkan ló dá o, kò ń ṣe lédè wa nìkan ló dá.
Àtàwọn ọmọ Yorùbá àti Ìgbò, àwọn Ẹdó gan tó jẹ́ pé wọ́n sán lórí, tó jẹ́ pé àwọn people yẹn wọ́n sán lójú, tó jẹ́ pé wọ́n dájú, àwọn náà ní nínú owó yìí. Àwọn akátá àtòyìnbó àti gbogbo wọn, àtàwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀dẹ̀ Nàìjíríà rí, wọ́n fi ẹsẹ̀ tẹ Nàìjíríà rí, wọ́n ní nínú owó yìí. Tó bá jẹ́ wípé wọ́n dá owó yìí fún yín wípé fún welfare yín, wípé kẹ́ lè wà òkè lẹ́yìn ikú ọmọ yín, it is a different thing. Nǹkan tí wọ́n dá owó yìí fún yín ni wípé kí ẹ fi wá justice fún ọmọ yín. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí Mr. Muyiwa, èèyàn kan pè wọlé lẹ́ẹ̀kan, wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, tó bá já àwọn náà ni wọ́n ní padà wá. Èèyàn kan ò kí ń jí àwádé. Èèyàn kan tó bá jẹ́ wípé Mr. Muyiwa ti ṣe bọ́ ṣe máa ń ṣe, tó bá jẹ́ pé wọ́n ti tọ̀ bọ́ ṣe ń tọ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yóò ní ṣẹlẹ̀ sí wọn.
Àti pé tó bá pé ibi tá a fẹ́ kówó lọ lówó lọ, à ní débi tá a dé yìí. Ibi tá a fẹ́ kówó lọ kọ́ lówó lọ ló ṣe nira báyìí.
Bọ́dà Láti, we are talking about close to àtọ̀tọ̀ ni owó tí wọ́n sọ pé ó wà ní new access, ọ̀tọ̀ ni tí wọ́n sọ pé ó wà nínú GoFundMe. Ẹ jọ, kí ni làbárì nǹkan tí wọ́n ti fi owó yẹn ṣe?
Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní bàbá ń kọ́lé lọ́wọ́.
Àwọn ẹ ká má ká tiẹ̀ gbà pé rumour ni, ká tiẹ̀ sì gbà wípé rumour, torí bàbá náà ṣàn búra, bàbá náà ń búra pé àwọn ọ̀nà nínú owó yẹn ẹ àwọn èèyàn tó ń ṣàánú àwọn táwọn fi ń jẹun. Ká tiẹ̀ gbà pé rumour nìkan nìkan tẹ́mi ò bá tí ì rí díẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, gbogbo adúrú owó yẹn, Bọ́dà Yomi, bọ́dà Láti, there is something tí wọ́n máa ń pè ní bench.
Ṣọ́ọ̀ṣì, bóyá ṣọ́ọ̀ṣì dẹ̀ ní ilé náà ní ṣọ́ọ̀ṣì.
Nǹkan yìí ni pé tí wọ́n bá lọ, tí wọ́n bá fẹ́ appear ní court, tí a bá ní lọ́ọ̀yà 10, capacity owó yẹn ó gbé. Èèyàn kò kí ń jẹ́ àwàdé Mr. Muyiwa. Nígbà tí ẹ fi orúkọ èèyàn mẹ́rin tẹ fi ṣí GoFundMe, tẹ́yìn nìkan wá dáyà kọ́, tẹ wá dáyà kọ́, tẹ̀ ń sọ wípé ẹ̀yin nìkan lẹ̀ ń send owó jáde. Ìbẹ̀rẹ̀ olè nìyẹn, kò lórúkọ méjì. It is not done. Wọ́n ṣe sọ wípé àwọn ọmọ ìyá mẹ́rin márùn-ún tí wọ́n bá jọ ní joint account, family account, ìkọ́nù wọn gbọ́dọ̀ ṣàyà gbangba wípé òun nìkan lòun fẹ́ máa ṣe signatory sí. It is wrong. And that is kí ló wá dé? Why tẹ̀ ṣe wọn gbàtẹ́ mọ̀ pé ẹ fẹ́ máa dá ẹ̀ gbàtẹ́ mọ̀ pé ẹ fẹ́ máa ṣe signatory, why tẹ̀ ṣe wá ń deceive the public? Why? So nǹkan tí mo fẹ́ kó yé wọn nìyẹn wípé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wọn làwọn náà ń ṣe padà fún public, wípé báwo ni public ṣe jẹ́. There is nothing wrong. Kò sẹ́ni tó ní kó máa sí TikTok tó máa ṣàlàyé. Tí Mr. Muyiwa tí wọ́n kú tó bá fẹ́ prove wípé àwọn wà educated, kò sí nǹkan tó ní pé kó má gba auditor. Ìyẹn kò máa send report wọn ní report yẹn làwọn máa gbé jáde sí public. Kò sẹ́ni tó ní pé kó máa sí TikTok kó máa ṣàlàyé orí péjì wọn. Tó bá yẹ pé péjì bàbá Mohbad ni tí wọ́n nǹkan tó bá wà òkè fún public viewing, kò sí nǹkan tó ní kó má máa ṣe quarterly report bó ṣe náwó. Ẹ jẹ́ kí n fún àwọn míì náà láyé kan sọ̀rọ̀. Ẹ ṣé, bọ̀dà Láti.
Ẹ ṣe gan. Onídẹ ẹ tètè bẹ, mi ní pẹ́ lọ lónìí.
But Alati, let me, yes sir, yes sir. Let me quickly say these two things. Àkọ́kọ́, ó dàbí pé bàbá náà sọ̀rọ̀ lọ síbi ilé ní ọjọ́ tán wá sórí show, but wọ́n níyàn kan ló gbé contract yẹn fáwọn táwọn ń bá ẹni yẹn ṣe. It doesn't say, kò ń ṣe pé bóyá wọn ni wọ́n ń kọ́ ilé lọ́wọ́. Èèyàn kan fún wọn ní contract yẹn láti bá wọn ṣe òun ni. Ìyẹn ìkíní. Ìkejì, opinion mi ní o, gbogbo ilé, ẹ jọ̀ọ́, èmi fẹ́ mú wá gẹ́gẹ́ bí àbá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí ti Mr. Muyiwa, ọ̀rọ̀ tó wà important ní ìbọ̀. Èmi ò bá ní wípé kẹ́ jẹ́ ká fi ìyẹn lẹ̀ ná lọ́wọ́ yìí. Ṣe rí, kí lorúkọ ọmọ tán mọ́ mú sí station tó lọ jí fóònù, àbí tán lọ mú fóònù, àbí tán lo fóònù ara wọn?
Dàmọ́lá. Dàmọ́lá lórúkọ ẹ̀, Dàmọ́lá.
Ẹ̀hẹ́n. Tán fi ń ara àwọn leadway wa tó yẹ kí á dìde sí, tó yẹ ká dìde sí gidigidi nìyẹn lọ́wọ́ yìí, kó má jẹ́ wípé time tí wọ́n bá ti wá lọ yanjú Dàmọ́lá kúrò ní station lójú wáṣẹ̀ tún máa ṣí síbẹ̀. Ara àwọn leadway wa tó yẹ kí àwọn legal team wa kán dìde sí, ó yẹ kán ti lọ sí station yẹn gan báyìí. Any fact tí àwọn náà bá lè rí bù jáde nínú ibẹ̀, any hammer tá bá lè rí kàn mọ́ wọn.
Ṣe bó rí i pé ńgbà tí wọ́n gbọ́ pé wọ́n mú Bíntì.